إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Ọpẹ́ ni fún Ọlọ́run tí ó tún ní ká pàdé lénìí láti wá bára wa sọ̀rọ̀ Ọlọ́run àti ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. A kí gbogbo wa, àgàgà jùlọ àwọn olùgbọ́ wa, a kí yín. Ọlọ́run Olódùmarè kó bá wa san yín lẹ́san rere lórí bẹ́ẹ̀ tí ń wò wá, lórí bẹ́ẹ̀ tí ń gbọ́ wa. Mímáa gbọ́ wa oore ni lọ́dọ̀ Ọlọ́run, mímáa wò wá kò ń gẹ́ ni lọ́dọ̀ Ọlọ́run. Ohun tá à ń sọ fún yín tẹ́ bá mú lò, bàbá ńlá oore ni lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run wá jẹ́ kí gbogbo wa náà ká bá níbi tí ó gbé lérè. A kí àwọn olùgbọ̀wọ́ ètò wa, àwọn bàbá wa Abdulrazak Saifuddin àti gbogbo àwọn àbúrò àti ẹ̀gbọ́n níwájú wọn. Ẹ kú iṣẹ́ Olúwa. Àfàrà eléyìí náà fi ṣàdúrà fáwọn bàbá tó bí yín, bàbá wa Saifuddin Àríkọ́ṣe, kọ́lọ́hun kó bá dẹlẹ̀ fún wọn, kó ṣe kúnsinmi fún wọn, kó ṣe sàárè wọn ní àbàtà àlìjánà. Àwọn màmá yín náà, kọ́lọ́hun, wọ́n ti kọjá sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run kó bá wa kẹ́ wọn, kó bá wa gẹ̀ wọ́n, kó ṣe kúnsinmi fún wọn, kó sì ṣe sàárè tiwọn náà ní àbàtà àlìjánà. Gbogbo iṣẹ́ tá à ń ṣe yìí àti wàhálà tẹ́ ń ṣe, Ọlọ́run kó là mí bẹ́ẹ̀, kó là kàn wọ́n nínú sàárè. Ọlá la hawla wala quwwata illa billah. Àwa kí elétò nínú iléeṣẹ́ amóhùnmáwòrán tá a wà yìí, táwọn náà ni ó jẹ́ pé àwọn náà ní ń fètò sí gbogbo ohun tá à ń ṣe ń bì tí gbogbo ẹ̀ fi ń lọ ní mẹ̀lọmẹ̀lọ. Òun náà ni Dr. Abdulrahim Shitu Thani, kọ́lọ́hún má dọ̀pọ̀lọ ẹ̀rú. Láláì gbàgbé gbogbo àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ wa yìí, Ọlọ́run ò ní lọ́wọ́ àárẹ̀ sí yín. Àwa kí gbogbo ẹ̀yin àfáà, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú iṣẹ́ Olúwa, àjọba níbi tó gbé lérè, kọ́lọ́hun kó gbà ní ìbádà fún wa. Tó Ọlọ́run tó ní ká tún pàdé ní wákàtí ọ̀wọ̀ báyìí láti bára wa sọ̀rọ̀ Ọlọ́run àti láti wá fi ṣàlàyé àwọn nǹkan kan tó ṣe pàtàkì nínú ẹ̀sìn. Kọ́dà nínú àwọn àlàyé tá à ń ṣe yìí, ẹlòmíì ó ti rí àkóbá gbà látara ẹ̀ nígbà tí ò bá mọ̀ ń pa ẹ̀, nígbà tí ò bá yé sí, àbí kẹ́lòmíì ó mọ̀ kí wọ́n ṣàlàyé fún kó máa wá ṣagídí. Ó jẹ́ ohun tí ó ti kó bá ẹlòmíì níwájú Ọlọ́run. Èyí tá a tún gbé wá tí wọ́n ní ká bára wa sọ̀rọ̀ lérí ẹ̀ lónìí, ó ṣe pàtàkì, ó sì ṣe kókó. Yóò wá wù mí kí gbogbo wa tá à ń wò mí, tá à ń wò wá yìí, ká farabalẹ̀ dáadáa, ká fi gbọ́ àlàyé náà ní ọlọ́kanjọ̀kan. Bá a bá wá gbọ́ tán, kọ́lọ́hun wá fún wa ní imán àti kò kárí tá a fi máa tẹ̀lé ẹ̀. Òun náà ló ṣe pàtàkì, òun ló ṣe kókó. Kí ni ohun tá a fẹ́ bára wa sọ̀rọ̀ lérí ẹ̀ ní wákàtí ráńpẹ́ tá a fi jọ pàdé yìí? Òun náà ni ohun tá à ń pè ní àṣukr, ọpẹ́. Bẹ́ẹ̀ bá ṣe oore fún yàn, ọpẹ́ là á dá. Kí ni wá ń jẹ́ ọpẹ́? Òun náà ni kẹ́yọ̀ ó fi hàn pé lágbájá ó ṣe nǹkan fún mi. Bẹ́ẹ̀yàn bá ra kẹ̀kẹ́ fún mi, kó bá ra kẹ̀kẹ́ fún ẹ, kó sọ pé ah, lágbájá òun ló ṣe léyìí. Bẹ́ẹ̀yàn bá ràn ẹ́ lọ́wọ́ nínú nǹkan, fi hàn wípé lágbájá báyìí òun ló ṣoore fún mi. A máa wá pàtàkì, a máa wá lékenkà kó wá jẹ́ wípé oore tọ́lọ́hun ṣe fún ẹni. Ó gbọ́dọ̀ fi hàn wípé Ọlọ́run Olódùmarè ó ṣe oore fóun. Ẹ ráwọn àfáà wọ́n wá ṣàlàyé nípa ohun tí ń jẹ́ ọpẹ́ púpọ̀ jù. Á lọ́dọ̀ bàbá wa kan tí wọ́n ń pè ní Ibn Qayyim al-Jawziyya. Mo gbádùn ọ̀rọ̀ bàbá náà púpọ̀.
Nípa àlàyé tó ṣe nípa àwọn tí ń jẹ́ àṣukr, ọpẹ́. Kí ni bàbá yìí wí? Òun náà ni ó ní zuhuru atharu na'ima fil abd. Bẹ́ẹ̀ bá ṣoore fún yàn, tọ́lọ́hun bá ṣoore fún yàn, tọ́lọ́hun fún ẹ lówó, Ọlọ́hun fún ẹ nípò, Ọlọ́hun fún ẹ lọ́lá, Ọlọ́hun fẹ́ wípé àmì ohun tí mo ṣe fún ẹ yìí ká máa rí lára ẹ̀. Ẹlòmíì lówó kò lè ná, ẹlòmíì lọ́lá kò mọ bí wọ́n ti ń lò, ẹlòmíì nípò, bẹ́ẹ̀ bá rí ẹ tún máa béèrè pé báwo leléyìí ṣe dérú ipò báyìí. Gbogbo ẹni tó bá wà wúruwúru wọ́nranwọ̀nran bẹ́ẹ̀ kò lè mọ ohun tí ń jẹ́ ọpẹ́ fún Ọlọ́run. Ọ̀rọ̀ àkọ́kọ́ tí bàbá yìí sọ òun nìyẹn. Ẹ wá rí ọpẹ́ yìí, ẹ̀yin ọmọ wa sọ lérí ahọ́n pé Ọlọ́run ló ṣe yìí, Ọlọ́run ló ṣe yìí, Ọlọ́run náà ló ṣe yìí. Sana'an, yóò máa wá yin Ọlọ́run pé ah, Ọlọ́run ò ṣe, mo dúpẹ́ o. Ọlọ́run, ah, ọba, ọba dáadáa, ọba ńlá, ọba àgbà, ọba tó kápá gbogbo nǹkan, tó lè ṣe ohun gbogbo, òun ló ṣe léè fún mi. Wọ́n máa fi yin Ọlọ́run bẹ́ẹ̀. Wọ́n ti rọ́ọ̀fàn, ó sì máa mọ̀ wípé ẹni tó ṣe òun náà ni, kó sì máa wà nínú ọkàn ẹ bẹ́ẹ̀. Kì í ṣe pé kẹ́yìn sọ jáde lẹ́nu pé bí n bá kú sọ bẹ́ẹ̀, ǹjẹ́ Ọlọ́run kan ló tiẹ̀ ṣe, bí n bá ṣe ohun tí mo tún fi kún ni kò ní rí bẹ́ẹ̀. Rárá, àáfàá yìí sọ pé kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ ní ọ̀dọ̀ ẹ̀. Ká máa rí nínú ara ẹ̀, ẹ̀rí wàǹkìyádán wàtọ́ hàn, kó o sì wá rẹ̀rẹ̀ ẹ lẹ̀ fọlọ́run, kọ́ mọ̀ wípé kínní Ọlọ́run tó ṣe yìí, ó lè tún gbà á padà lọ́dọ̀ tòun nígbà gbogbo, lóòrèkóòrè, nígbà tó mọ̀ Ọlọ́run tó fún ẹ, ó lágbára àti gbà á padà. Àmọ́ tó o bá mọ̀ ọ́ lò, tó o bá sì dúpẹ́ fọlọ́run, tó o sì wá ń sin Ọlọ́run látara ẹ̀, ó rí wípé oore tọ́lọ́run ṣe fún ẹ yóò bá ẹ kalẹ̀, yóò sì pẹ́ lágbára Ọlọ́run. Ẹ wá rí ọpẹ́ tá à ń wí yìí, ó ní àwọn orígun. Bí ìrun ẹ̀sìn Islam ṣe ní orígun márùn-ún, bẹ́ẹ̀ náà ni ọpẹ́ àṣúkúrù tá a wí yìí pé kọ́lọ́hún ó ṣoore fún yàn, kẹ́yìn ọmọ ọpẹ́ dú, àbí kí ẹ̀dá ẹgbẹ́ ẹ náà ó ṣoore fún ẹ kó o sì mọ ọpẹ́ dú. Ó láwọn orígun kan tá a fẹ́ kà fún yín nísìnyí, kí gbogbo yín kẹ́ ẹ farabalẹ̀. Gbogbo ẹni tí ò bá ti wá rí rẹ̀, gbogbo ẹni tí ò bá ti wá rí rẹ̀ nínú ohun tá a fẹ́ kà yìí, ó súnmọ́ wípé kẹ́ńtọ̀ wọ́n má mọ̀ ọpẹ́ dú fún Ọlọ́run, àbí kọ́ má mọ̀ ọpẹ́ dú fún ẹni tí ó ṣoore fún yàn. Wọ́n sì sọ wípé wa man lam yashkuri nasa lam yashkuri Allah. Ẹni tí ò bá mọ̀ dúpẹ́ fún yàn nígbà téèyàn bá ṣoore fún, wọ́n ra mọ́tò fún ẹ, wọ́n mú ẹ lọ Mọ́kà, wọ́n kọ́lé fún ẹ, wọ́n ra kẹ̀kẹ́ fún ẹ, wọ́n sanwó iléèwé àwọn ọmọ ẹ, wọ́n sanwó ilé dòtó ẹ, ó jẹ́ gbèsè wọ́n bá ẹ san, ó wá dúpẹ́ fún wọn kó o sì máa fi hàn wípé lágbájá ṣe nǹkan báyìí fún mi, ó yẹ kémi náà ó sì máa ṣe nǹkan báyìí fóun náà, kínú ẹ lè máa dùn. Bọ́lọ́hun bá ṣoore fún ẹ, wàláhì ò ní máa ọpẹ́ dún fọ́lọ́hun, gẹ́gẹ́ bí ohun tí a rí kà. Ẹ wá rí orígun àwọn ọpẹ́ tá a wí yìí, ẹ farabalẹ̀ o. Orígun àwọn ọpẹ́ tá a wí yìí, òun náà la fẹ́ kà fún yín. Ẹ wá rí orígun àkọ́kọ́, al-i'tirafu bin-ni'ma. Bọ́lọ́hun bá ṣoore fún ẹ, bẹ́yàn bá ṣoore fún ẹ, gbà wípé oore leléyìí ṣe. Ẹlòmíì wọ́n ó ṣoore fún pé kí ni wọ́n ṣe fún mi tẹ́nìkan ò ṣe rí. Gbogbo ẹni tó bá ṣe bẹ́ẹ̀ kò ní mọpẹ́ dún fọ́lọ́hun, kò sì ní mọpẹ́ dún fún yàn, yóò tún wá padà jìyà Ọlọ́run. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Bẹ́yàn ò bá mọ oore fólóore, ẹni tí ò bá mọ oore fún olóore kò sí nínú ẹni tí ó dúpẹ́ fún Ọlọ́run, kò sì sínú ẹni tí ó dúpẹ́ fún ẹni tó ṣoore fún. Ẹ wá rí oore ìbọ́lọ́hun bá ṣoore fún ẹ, máa sọ jáde pọ́lọ́hun ṣoore fún mi. Kò sẹ́ni tọ́lọ́hun ò wá ṣe fún, ọkàn jura wọn lọ ni.
Nínú àwọn orígun náà ni wípé tansibu ha ilallah, oore tí mo rí gbà yìí, ìkẹ́ tí mo rí gbà yìí, ọ̀nà tí mo rí yìí, ọlá tó dé fún mi yìí, ta ló ṣe? Allah, Ọlọ́run ló ṣe. Wọ́n ní kó máa jáde bẹ́ẹ̀ ní ẹnu yẹn. Ẹ̀rí lásìkò Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n ní òjò rọ̀. Ẹni pé àwọn èèyàn ti ń wá òjò, wọ́n ti ń wá òjò tipẹ́, wọn ò wá tètè rí òjò. Òjò náà wá rọ̀. Nígbà tójò rọ̀, Ànábì wa sọ gbólóhùn kan pé òjò tó rọ̀ yìí o, á ra àwọn ẹnìkan tí wọ́n ya kèfèrí látara ẹ̀, á sì ráwọn ẹnìkan tí wọ́n sì ya oní iman, ìgbàgbọ́ òdodo Ọlọ́run, á rí láàrin àwọn èèyàn. Yẹn nípa àwọn èèyàn ó pín sí méjì. Àwọn sàhábà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n wá bi Ànábì wípé ṣàlàyé ọ̀rọ̀ tó sọ yìí fún wa. Ànábì ní gbogbo ẹni tó bá sọ wípé òjò tó rọ̀ yìí o, àtọ̀dọ̀ Ọlọ́run ló ti wá o, ẹni tọ̀hún ni mu'min. Kò sí nínú àwọn ẹni tó ṣàgbére sí Ọlọ́run, kò sí nínú àwọn ẹni tó ṣàìmoore sí Ọlọ́run, ó ń bẹ nínú àwọn ẹni tó dúpẹ́ fún Ọlọ́run ni. Àmọ́ gbogbo ẹni tó bá sọ wípé ètùtù tí wọ́n ṣe, àbí kinní kan, ìgbésẹ̀ kan tá a gbé, àbí ọpẹ́lọpẹ́ ẹnìkan, tí ì bá ṣe bẹ́ẹ̀ òjò yóò ní rọ̀, fahuwa káfir. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam òun ni ó sọ bẹ́ẹ̀. Naam, ẹ wá rí nínú àwọn orígun yìí, orígun àkọ́kọ́ ni àìtìrọ́fù bin ni'ma, kẹ́yìn ó sì máa sọ pé Ọlọ́run ló ṣe, ò gbọ́dọ̀ sọ pé lòmíì ló ṣe. Ẹ wá rí orígun ẹlẹ́ẹ̀kejì, àtàhádùsù bíhà, ọmọ sọ wípé Ọlọ́run ṣoore fún mi, jẹ́ kí wọ́n mọ̀ wípé Ọlọ́run ṣoore fún ẹ. Ẹ̀rí náà ló fà ẹ̀rí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam yuthni ala rabbihi ní gbogbo ìgbà. Ànábì a máa yin Ọlọ́run, a sì máa yin Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì a máa yin Ọlọ́run, a sì máa dúpẹ́ fún Ọlọ́run lórí oore tọ́lọ́run ṣe fún. Ẹ̀rí oore ó pọ̀, ẹni tó bá mọnú rò, ẹni tó bá mọnú rò ló lè dúpẹ́ fọ́lọ́run o. Kò wá sẹ́ni tọ́lọ́run ò ṣe fún àfi ẹni tí ò bá mọnú rò. Ẹ̀rí Ànábì wa Muhammad, Ànábì ò lówó, Ànábì ò kọ́lé, kọ́dà àti jẹun nínú ilé Ànábì ńgbà míì wàhálà ni. Tòun ti bẹ́ẹ̀ náà, Ànábì tún yin Ọlọ́run pọ́lọ́run ṣoore fóun. Tó bá wá rí báyìí, ta ló yẹ ká jọ? Ànábì wa Muhammad. Kò sí bó ti lè kéré mọ́ tó, kó má jẹ́ pọ́lọ́run ò ṣoore kan fún ẹ. Bó o bá ti mọnú rò, ọmọ wípé Ọlọ́run ṣe oore fún ẹ. Ẹ̀rí nínú oore yìí, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam máa sọ fọ́lọ́run pé Ọlọ́run ò, mo gbà wípé o ṣoore fún mi o, àmọ́ ń lè dúpẹ́ fún ẹ tó la ufsi sana alayka kama asnaita anta ala nafsik. Ń lè yìn ẹ́, ń lè dúpẹ́ fún ẹ tó irú oore tó o ṣe fún mi. Ànábì a máa sọ bẹ́ẹ̀. Ẹ wá jẹ́ á lọ nínú Kùránì. Kùránì sọ fún wa, ó ní fa amma bi ni'mati rabbika fahaddith. Bọ́lọ́run bá ṣoore fún ẹ, jẹ́ ká yọ́ mọ̀ wípé Ọlọ́run ṣoore fún ẹ. Bí nǹkan bá dé lóore, sọ fáwọn èèyàn pé tó ẹ bá mi dúpẹ́ fọlọ́run o, Ọlọ́run ṣe nǹkan báyìí o, Ọlọ́run ṣe nǹkan báyìí o. Lẹ́nu wípé òun sọ tó fi ń dúpẹ́ fọlọ́run yìí, Ọlọ́run yóò sì máa ṣàlékún oore náà fún ẹ. Náà ẹ wá rí oore bọ́lọ́run bá fúnyàn lóore, ǹjẹ́ ó yẹ kẹ́yàn ọmọ lò síbi tí ò yẹ? Ǹjẹ́ ó yẹ kẹ́yàn ọmọ ṣe bó ti wù ú? Ǹjẹ́ ibi tó bá wù ẹ́ wípé èmi ni mo lówó mi, àrà tí mo bá wù mí ni mo lè fi dá, ǹjẹ́ ó bójú mu bẹ́ẹ̀? Láà, oore tọ́lọ́run bá ṣe fún ẹ, tastakhdimuha fi ta'ati musadiha, Ọmọ lóore yìí síbi tí ẹni tó ṣoore náà fún ẹ, ibi tó ní kó ọmọ lò ó sí, ibẹ̀ lọ́mọ lò ó sí. Ọlọ́run fún ẹ lówó, ibi tó ní kó ọmọ lówó sí, ibẹ̀ ni kó ọmọ lò ó sí o. Ọlọ́run fún ẹ nípò, má máa wá fi ipò yìí fi ní àwọn èèyàn lára. Owó tọ́lọ́run fún ẹ, má fi ní àwọn èèyàn lára. Ọlá tọ́lọ́run fún ẹ, má fi ní àwọn èèyàn lára. Agbára tọ́lọ́run gbé fún ẹ, má fi ní àwọn èèyàn lára. Máa lò ó sí ojú ọ̀nà tí ọmọ fi wúlò fáwọn èèyàn. Ẹ̀rí Ọlọ́run ó sọ fún ànábì, àwọn ọmọ ànábì Daoud àtàwọn ìjọ ẹ̀, ẹ̀rí ìmọ̀lú ala Daoud shukra. Ẹ̀yin ará ilé Dáúdà, mo ṣoore fún yín ó pọ̀ o, àmọ́ ẹ mọ̀ pé dúfèmí Ọlọ́run. Ẹ wá rí ṣúkúrù tọ́lọ́run lò ń bẹ̀ wípé ìmọ̀lù ala Dáúdà ṣúkúrọ̀, àlàyé wà ń bẹ̀. Ìyẹn ni pé tọ́lọ́run bá ṣoore fún ẹ, ọmọ lóore náà gẹ́gẹ́ bí irú èyí tá à ń ṣe yìí. Kọ́lọ́run kó bá a ṣe dáadáa fún àwọn bàbá wa Abdulrazak. Wọ́n ń lo oore tọ́lọ́run fún wọn sójú ọ̀nà tọ́lọ́run ni. Wọ́n ń ṣe ìmáàlù ṣúkùr, òun leléyìí tí wọ́n ń ṣe yìí. Bọ́lọ́run ti fún wọn lọ́lá, tó fún wọn nípò, tó fún wọn lówó, wọ́n lè sọ pé alhamdulillah, Ọlọ́run fún mi lówó, ọ̀kan nìyẹn. Wọ́n dúpẹ́ fọ́lọ́run pẹ̀lú ẹnu nìyẹn. Àmọ́ ṣúkúrù òun ni wípé lẹ́yìn ìgbà tó o bá ti sọ hamdu yẹn tán, máa wá náwó náà sójú ọ̀nà tọlọ́hun ni à ń pè ní ṣúkúrù. Ìyẹn pé ìyẹn gangan là ń pè ní ọ̀ríjìnà ọpẹ́. Lẹ́yìn ìgbà tó o bá dúpẹ́ lẹ́nu tán, ó tún máa wá ná nǹkan náà kó máa wúlò sójú ọ̀nà tọlọ́hun. Náà lọ́lọ́run fi sọ fáwọn aráalé Dawud wípé ìmọ̀lú ala Dawuda ṣúkúrọ̀. Ọlọ́run ò sọ fún ọ wípé kúlù ṣúkúrọ̀, ẹ sọ wípé mo dúpẹ́ o. Ó ní ìmọ̀lù lọ́lọ́run sọ fún wọn wípé látara oore tí mo ṣe fún ẹ, jẹ́ káwọn ọmọlàkejì máa mọ̀ ń pa ẹ̀, kí wọ́n máa mọ̀, kí wọ́n máa rámì ẹ̀, ará àdúgbò kí wọ́n máa rámì ẹ̀, àwọn ẹbí kí wọ́n máa rámì ẹ̀, àwọn ọ̀rẹ́ kí wọ́n máa rámì ẹ̀, ìlú kó máa rámì ẹ̀, ẹ̀sìn kó máa rámì ẹ̀. Òun náà ní ń pè ní, àwọn ni à ń pè ní ṣukur. Ìmọ̀lù ala Dáúdà ṣukura. Bẹ́ẹ̀ bá ti wá ń ṣerú eléyìí tá a wí yìí, òun náà ni òfin dúpẹ́, òun dúpẹ́ yẹn gangan ní jẹ́ ọpẹ́. Bọ́lọ́run bá fún yàn lálàáfíà, ọpẹ́ tó fi àlàáfíà fi dún ni pé kó máa kírun, kó máa ṣe wàhálà nítorí Ọlọ́run, kó máa lo àlàáfíà yìí sójú ọ̀nà tọlọ́run. Ọlọ́run jí ẹ lásùbà, o ò lọ kírun fọlọ́run, o ò ṣe ṣúkúrù fọlọ́run nìyẹn. Ọlọ́run fún ẹ lówó, ó yan zàká, o ò ṣe ṣúkúrù fọlọ́run nìyẹn. Ọlọ́run fún ẹ lówó, o ò lọ Mọ́kà, o ò ṣe ṣúkúrù fọlọ́run ni, o ò dúpẹ́ fọlọ́run, àti bẹ́ẹ̀ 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 lọ. Lásìkò tá a wà yìí, àwọn ẹni tó mọpẹ́ dú a máa kéré. Ẹni tó lè ṣe irú ohun tí bàbá wa ń ṣe yìí, torí owó eré kọ́ ni wọ́n ń ná síbí, tí kìí ṣe ọmọdé owó. Wàláhì, wọ́n kéré lásìkò tá a wà yìí. Lọ́lọ́run ga lára fi sọ nínú Àlùkùránì wípé wa qalilun min ibadiya shakur. Tẹ́ ẹ bá fuyé àwọn ọmọ ẹ̀dá ádámọ̀ tí mo dá, ẹni tó mọpẹ́ dúnú wọn, wàláhì wọ́n kéré púpọ̀. Ẹni tí ó mọ̀ sọ alhamdulillah alhamdulillah ló pọ̀, àmọ́ ẹni tí ó mọ̀ ná oore náà sójú ọ̀nà Ọlọ́run tí ó fi máa ṣe ṣúkúrù fọlọ́run, wàláhì wọn ò fi bẹ́ẹ̀ pọ̀. Ọlọ́run dákun má ṣàìṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́lá ilaha illallah. Ẹ rí ohun tọ́lọ́run bá fún ẹ, àìlò síbi haram o. Ọlọ́run fún ẹ lówó, àwọn eléré takasúfè ló fi ń lọ gbé wá, haramu ló ṣe yẹn. Ọlọ́run fún ẹ lówó, ọtí ńláńláńlá lọtí táwọn èèyàn ń mu tí ń kó wàhálà bá wọn ló fi ń kó sílé, ló fi ń gbàlejò, haramu nìyẹn. Owó tọ́lọ́run fún ẹ, Wọ́n fi ń ráwọn èèyàn lọ ẹ̀wọ̀n ni. Ọlọ́run ní láà, o ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Bó o bá ti wá ń ṣe bẹ́ẹ̀, o sí nínú àwọn ẹni tí ń ṣe ṣúkúrò fún Ọlọ́run ni. Náà tọ́lọ́run bá wá fún ẹ ní tèlé, irú èyí tá a wà nídìí ẹ̀, Ọlọ́run fún ẹ owó ra ohun tí wọ́n ń pè ní tẹlifíṣọ̀n, o ò gbọ́dọ̀ mọ́ wo wòkú wò ń bẹ̀, nítorí pé oore ni, kì í ṣe gbogbo èèyàn ló rówó rà. Bó o bá rówó rà, yá gbé sí ọ̀kánkán Sunna TV, kó máa gbọ́ wáàsí níbẹ̀, kó máa gbọ́rọ̀ Ọlọ́run. Àwọn bàbá wa kan ń bẹ tá a mọ̀ wọ́n dáadáa, tí wọ́n sì máa ń pè wá, tínú wọ́n sì máa ń dùn fáwọn ètò tí wọ́n ń gbọ́ lérí Sunna TV. Kódà wọ́n ti lọ bá àwọn tẹkìnísíàn pé má tún gbé mi sérí nǹkan mi, Sunna TV yìí eré ẹ̀ ní kò. Irú aláwọ̀n yẹn, wọ́n ń dúpẹ́, wọ́n mọpẹ́ dún fún Ọlọ́run nìyẹn. Tó bọ́ bá wà lérí íńtánẹ́ẹ̀tì bẹ́ẹ̀ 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 lọ, bọ́ bá fẹ́ lò ó, máa lò ó sí ojú ọ̀nà tọlọ́run ni, máa fi ṣe tọlọ́run, máa fi pèpè sójú ọ̀nà tọlọ́run. Arákùnrin kan wá bá bàbá kan tí wọ́n ń pè ní Hazim. Ó wá béèrè lọ́dọ̀ ẹ̀ wípé máa ṣúkúrò láàyè, Ọlọ́run fún mi lójú, mo fi ń ríran, tí mo bá fẹ́ fi dúpẹ́, báwo ni fi dúpẹ́ yàtọ̀ sí pé kí n sọ pé tó alhamdulillah, Ọlọ́run fún mi lójú, mò ń ríran o, ọ̀nà wo ni mo lè gbà tí ń fi ojú mi fi dúpẹ́ fọlọ́run? Hazim wá ń sọ fún wípé ohun tó fi dúpẹ́ fọlọ́run ni wípé bọ́ ọ bá fojú náà rí nǹkan rí, ṣàlàyé ẹ̀ fáwọn èèyàn pé mo rí nǹkan báyìí lára lágbájá, masha Allah, kó o sì wá ṣàdúrà fẹ́nitọ̀hún pé oore tí mo rí lára ẹ̀ yìí, Ọlọ́run jẹ́ kó oore náà máa pọ̀ sí i. Bọ́ ọ bá wá fojú ẹ̀ fi rí nǹkan tí ò dáa lára ẹnìkan ni àbí níbìkan ni, wọ́n ní kó o gbé pamọ́, kó o má jẹ́ kẹ́nìkan mọ̀. Kì í ṣe ohun gbogbo ohun tójú bá rí náà ni ojú máa ń sọ. Ẹ wá rí oore tá a wí ká máa dúpẹ́ fún Ọlọ́run yìí, min sifatil anbiya, àwọn ànábì àmọ́ mọ̀pẹ́ dún fọ́lọ́run. Wọ́n ṣe àlàyé yìí ká lè kọ́ṣe látara àwọn ànábì Ọlọ́run ni. Gbogbo ẹni tí bá ń dúpẹ́ fún Ọlọ́run, ó ń kọ́ṣe láti ara ànábì wa Muhammad. Ẹ̀rí ànábì wa Nuh alayhi salatu wa salam, a máa mọ̀pẹ́ dún fún Ọlọ́run. Innahu kana abdan shakuran. Nígbà tọ́lọ́run fẹ́ ròyìn ẹ̀, ó ní ẹrú tòun ni, ó sì mọ̀pẹ́ dún fọlọ́hun fọ́hun. Yẹn ni pé gbogbo ohun tóun fún ń lò sójú ọ̀nà ti tòun Ọlọ́run. Ọlọ́run wá pa wá láṣẹ wípé ká máa dúpẹ́. Ó pọ̀ nínú Quran tọ́lọ́run sọ fún wa wípé tí n bá ṣoore fún yín, ẹ̀yin èèyàn, ẹ dúpẹ́ o. Bẹ́ẹ̀ bá dúpẹ́ fún mi, ihun tí mo fún yín náà mi ń gbà padà lọ́dọ̀ yín. Nínú àyà tọ́lọ́run bá wa sọ̀rọ̀ wípé fadhkuruni adhkurukum, ẹ máa rántí èmi Ọlọ́run nínú ọ̀run, nínú ẹ̀sìn ṣíṣe, gbogbo ohun tí mo bá pa yín láṣẹ kẹ́ ẹ máa ṣe, kẹ́ ẹ sì máa ṣàzíkìrì, kẹ́ ẹ máa ṣàfọ̀mọ́, kẹ́ ẹ máa ṣe àsọ̀látù fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Washkuruli, kẹ́ ẹ sì máa dúpẹ́ fẹ́mi Ọlọ́run, kẹ́ ẹ máa ṣe dáadáa. Tí n bá fún yín lówó, ẹ ná sójú ènìyàn tèmi Ọlọ́run. Tí n bá fún yín lọ́lá, ẹ lò ó sójú ọ̀nà tèmi Ọlọ́run. Tí n bá fún yín lọ́pọlọ, ẹ fi ṣiṣẹ́ sójú ọ̀nà tèmi Ọlọ́run. Wala takfurun, ẹ má ṣàìmoore. Bẹ́ẹ̀ bá ṣàìmoore, ń jẹ yín níyà. Tó nípa báyìí, láàrin ìṣẹ́jú mélòó kan, wọ́n ní kí a gba ìsinmi ìṣẹ́jú 2 sí 3 ká tó wá padà pàdé. Gbogbo àlàyé tó bá kù lára ọpẹ́ ká tó mọ́ wá ṣe fúnra wa. Hadha wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV, kí Kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa súnà. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa súnà.
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah. Lẹ́yìn ìgbà tí a ti farabalẹ̀ láàrin ìṣẹ́jú kan sí méjì, a tún padà sí eré ètò wa nípa àlàyé tá à ń ṣe fúnra wa nípa ọpẹ́, tá a ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àlàyé pàtàkì ohun tí ń bẹ fún ọpẹ́, bọ́lọ́hun ṣe nífẹ̀ẹ́ ọpẹ́ sí, àti wípé bọ́lọ́hun bá wá fúnyàn ní oore, báwo lèèyàn fẹ́ máa dúpẹ́ fọ́lọ́run, bó ló yẹ kéèyàn máa lo oore náà sí. Mímọ́ lo oore sójú ọ̀nà tọlọ́run, òun gangan là ń pè ní ọpẹ́. Ẹ wá rí ọpẹ́ yìí, ó ní àwọn orígun tá a ṣàlàyé ẹ̀. Gbà pọ́lọ́run ló ṣe, kó o sì sọ fáwọn èèyàn pọ́lọ́run ṣoore fún ẹ. O sì gbọ́dọ̀ lo ọpẹ́ yìí síbi tí Ọlọ́run ò fẹ́. Gbogbo nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tá a kà yìí, bó o bá ti wá jìntà nípa ẹ̀, kò sí nínú àwọn ẹrú tọ́lọ́run ó gbà wípé wọ́n ń dúpẹ́ fẹ́mi Ọlọ́run. Ẹ wá rí ọpẹ́ yìí, àṣà àwọn ànábì Ọlọ́run ni. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam a máa sọ fáwọn èèyàn wípé afala akuna abdan shakura. Gbà tí ẹ ní mò ń kírun jù, mò ń ṣe wàhálà jù, ṣé ẹ̀ ní jẹ́ kí n dúpẹ́ fún Ọlọ́run ni? Ànábì Nuhu alayhi salatu wassalam, Ọlọ́run gan fúnra ẹ̀ ló yìn nínú Àlùkùránì wípé innahu kana abdan shakura, ẹrú tòun ni, ó ń sìn èmi Ọlọ́run, ó sì gbà fẹ́mi Ọlọ́run, kò wá dá dúró lérí ẹ̀. Gbogbo oore tí mo ṣe fún, lágbára ni, ní ìmọ̀ ni, lówó ni, lọ́lá ni, gbogbo ẹ̀ náà ni tó fi ń dúpẹ́ fún èmi Ọlọ́run. Ẹ wá rí ọpẹ́ tá a wí yìí, kó tó lè di ọpẹ́, Ọlọ́run pa wá láṣẹ wípé ọ̀rọ̀ yàn gbogbo ẹni tí ń bá ṣoore fún, ọ̀rọ̀ yàn ni wípé kó dúpẹ́ fún òun Ọlọ́run. Àríkà nínú Alukur'an tọ́lọ́run sọ fún wa wípé uzkuruni azkurukum, ìwọ tí mo ṣoore fún, tó mọ̀ wípé mo ṣe ọlá fóun, uzkuruni, máa dúpẹ́ fún èmi Ọlọ́run, wala takfurun, o sì gbọ́dọ̀ ṣe àìmoore, má ṣàyà kókó nàkí sẹ́mi Ọlọ́run. Ohun tí Ọlọ́run pa wá láṣẹ ènìyàn. Ẹ wá rí oore yìí, Ànábì Luqman alayhi salatu wassalam, Ọlọ́run sọ fún ó pé walaqad atayna Luqman al-hikma. Ẹ̀rí Luqman ó ní làákàyè. Ànábì Ọlọ́run tí wọ́n ń pè ní Luqman, làákàyè òun fún ní làákàyè tó gbóná. Ó wá ń sọ fún Luqman pé làákàyè tí mo fún ẹ yìí, ó wù mí ni mo fún ẹ ni. Ọ̀rọ̀ ọyàn ni wípé kò sì máa dúpẹ́ fún mi lérí làákàyè tí mo fún ẹ yìí. Anishkuru líì, ó máa fi dúpẹ́ fún èmi Ọlọ́run ni o. Ẹ wá rí ànábì wa Musa alayhi salatu wassalam. Ẹ̀rí gbogbo eléyìí à ń kà á ká fi lè mọ̀ wípé àwọn tí wọ́n já ànábì Ọlọ́run gan, Ọlọ́run tún pa wọ́n láṣẹ wípé ẹ máa dúpẹ́ fẹ́mi Ọlọ́run. Àwa gan tá a wá jẹ́ àwọn ọmọlẹ́yìn ànábì, ọ̀rọ̀ yẹn ni bọ́lọ́run bá ṣoore fún wa ká máa dúpẹ́ fọ́lọ́run. Ànábì Musa alayhi salatu wassalam, Ọlọ́run pàtàn ẹ̀ fún wa nínú Àlùkùránì. Ó ní yá Musa inni stọfẹ́ituka ala nas, èmi ni mo ṣẹ̀ṣà ẹ láàrin gbogbo àwọn èèyàn tí ń bẹ ń lù. Tó bá wò tàn gbèsè ayé ẹ bolo tí ń bá ń bọ̀ láyé tí wọ́n ń pa gbogbo àwọn ọmọ, èmi ni mo dáàbò bò ẹ́ pé kí wọ́n má pa ẹ́. Ọ̀tá tó fẹ́ pa ẹ́ náà ni ó tún tọ́jú ẹ̀. Bẹ́ẹ̀ náà ni ó sì mọ̀ràn tó dá tó pààyàn nínú ìlú, Tí mo tún dáàbò bò ẹ́, kó tó wá di wípé mo sọ ẹ́ di ànábì Ọlọ́run, mo ṣà ẹ́ lẹ́ṣà. Inni istafaituka ala nnasi bi risalati wa bi kalami. Mo sọ ẹ́ di ànábì Ọlọ́run, máa lọ jíṣẹ́ fáwọn èèyàn. Fakhudh ma ataytuka wa kun, ibi tá à ń lọ ni ẹ, mina shakirin. Ìwọ̀n tá a gbé fún ẹ, dìde kó máa lọ jíṣẹ́ tá a rán ẹ, kó o sì máa fi gbogbo iṣẹ́ tá a rán ẹ yìí tó o bá ti ń jẹ, tó ń ṣe, tó ń tẹ̀lé ẹ̀, òfin dúpẹ́ fáwọ̀ Ọlọ́run ni. O ò gbọ́dọ̀ má ṣiṣẹ́ yìí. Tó o bá ti ṣe, a jẹ́ pé gbogbo oore tá a ṣe fún ẹ, ó bẹ̀rẹ̀ lérí pé a dáàbò bò ẹ́, wọn ò rí ẹ pa. Ó tún wá kọjá sérí wípé ọ̀tá tó fẹ́ pa ẹ́ náà ló tọ́jú ẹ dàgbà. Lẹ́yìn náà ó tún pààyàn, àwọn aráàlú fẹ́ pa ẹ́, a tún sọ wípé wọn ò ní rí ẹ pa. A tún wá rán ẹrú Ọlọ́run kan sí ẹ tó tún gbà ẹ́ sílé, tó tọ́jú ẹ, tó tún fún ẹ níyàwó. A tún wá padà gbé ẹ dìde ní òjíṣẹ́ Ọlọ́run pé kó máa lọ jíṣẹ́ Ọlọ́run. Gbogbo iṣẹ́ tá a rán ẹ lọ, tá a rán ẹ àfaramọ́ lọ ṣe, ṣíṣe tó bá ń ṣe yìí, òfin dúpẹ́ fáwa Ọlọ́run ni. Kí la fẹ́ lò nínú gbólóhùn yìí? Òun náà ni wípé bọ́lọ́hun bá ṣoore fún wa, gbogbo ohun tọ́lọ́hun bá fún wa, ká máa fi dúpẹ́ fọ́lọ́hun. Kódà bẹ́yìn ò bá lówó, kó o sáré wípé mo lálàáfíà, mo dángájíá, máa lọ mọ́ṣáláṣí àtàwọn ààyè tó ti lè máa fi ṣiṣẹ́ Ọlọ́run, àbí kó máa ka Kùránì, gbogbo eléyìí náà, àbí kó máa ṣe àwọn àzíkìrì. Má jẹ́ kírun kan ó bọ́ fún ẹ, wákàtí márààrún má pa pọ̀. Òun ṣe kí nìyẹn? Òun dúpẹ́ fọlọ́run náà ni. Ọ̀rọ̀ yẹn ni o. Ọlọ́run ní washkuruli, ẹ̀yin èèyàn, wọ́n mọ̀ yín o, ẹ gbọ́dọ̀ mọ́ dúpẹ́ fẹ́mi Ọlọ́run. Kí ni ọpẹ́ náà? Gbogbo ohun tí ń bá fún yín, kẹ́ ẹ máa fi dúpẹ́. Gbogbo ohun tí ń bá yọ̀ǹda fún yín, ẹ máa lò ó sójú ọ̀nà tèmi Ọlọ́run. Bẹ́ẹ̀ bá ti ń lò ó sójú ọ̀nà tèmi Ọlọ́run, ẹ̀ ń dúpẹ́ fún mi náà nìyẹn. Tó kí wá láǹfààní tí ń bẹ nínú péyàn ń dúpẹ́ fọ́lọ́run? Bá bọ́lọ́run bá ṣoore fún ẹ tán, tó wá tún ń lo oore náà, gẹ́gẹ́ bí àwọn bàbá wa Abdulrazak, tọ́lọ́run fún wọn lówó, wọ́n wá ń lo owó náà, wọ́n fi ń ṣe tọ́lọ́run. Wọ́n pe àwọn àáfàá wípé ká máa wá sọ̀rọ̀ Ọlọ́run. Pẹ̀lú èyí tí wọ́n ṣe yìí, wọ́n fi dúpẹ́ oore tọ́lọ́run ṣe fún wọn ni. Tòun ti pé wọ́n dúpẹ́ oore yìí, wọ́n tún rí ládàá gbà lọ́dọ̀ Ọlọ́run. Ẹ wá gbọ́, gbogbo ẹni tí bá ń dúpẹ́ oore fọ́lọ́run, kí ni ohun tí ó bá pàdé níwájú Ọlọ́run? Alákọ̀ọ́kọ́, nílò rídọ̀lá, ọ̀rẹ́ Ọlọ́run ni ó jẹ́. Bàbá wa Abdulrazak, ọ̀rẹ́ Ọlọ́run ni yín. Lópin ìgbà tẹ́ ẹ̀ bá ti ní nǹkan míì lọ́kàn tẹ́ fi ń ṣe, àbẹ́ fẹ́ fi ṣe afẹ́fẹ́ yeye, àbí káwọn ayé lè máa yìn mí pé èmi ni mò ń ṣe, èmi ni mò ń ṣe, a sì rí bẹ́ẹ̀ lọ́dọ̀ yín pé ẹ jáde síta àbí kẹ́ máa wá rí tèlé pé èmi tí mò ń ṣe gbogbo ẹ̀ ní. Ọ̀rẹ́ Ọlọ́run ni yín o. Kọ́lọ́run wá jẹ́ kí ẹ bá a délẹ̀ títí fi wá pàdé Ọlọ́run. Ọlájẹ́ kan oṣù Ọlọ́run. Náà ẹ wá rí nínú eléyìí, òun náà ni wípé bẹ́ẹ̀ bá ń dúpẹ́, yóò máa rí àánú Ọlọ́run gbà. Tọ́lọ́run Olódùmarè tó bá tún dijọ́ gbéǹde àlìkìyámọ̀, yunjihi min azab. Èèyàn ò lè wáyé, èèyàn ò lè wáyé kọ́mọ́ṣẹ̀. Tòun ti bí àwọn bàbá wa ti ń ṣe yìí, àwọn kùdìẹ̀kudiẹ kan yóò mọ̀ wà náà ni. Kò sẹ́ni tí kò lè ní, kò sẹ́ni tí kì í gbẹ̀ṣẹ̀, kò ẹ̀ṣẹ̀ kan jura wọn lọ ni. Pẹ̀lú eléyìí tí wọ́n ń ṣe yìí, tó bá dijọ́ gbéǹde àlìkìyámọ̀, àwọn àṣẹ kéékèèké tí wọ́n ń ṣe yìí, Ọlọ́run á sì máa pa gbogbo ẹ̀ rẹ́. Bí wọ́n bá wá bí Ọlọ́run pé àá ṣe bí mo rí tó ṣe nǹkan báyìí, Ọlọ́run nígbà tí mo ṣoore fún ọmọ, ó ń lò ó sójú ọ̀nà tọlọ́run tí mo ti fẹ́, ohun tí mo fi fẹ́ràn ènìyàn, ohun tó fà á tí mo ní gbogbo ẹ̀ṣẹ̀ tó kù tó ṣẹ̀, mo ṣàmójú kúrò fún ẹni tọ̀hún. Tó bá dijọ́ gbèdé àlìkíámọ̀, yóò mọ̀ bẹ nínú àmánù min azabillah. Ọlọ́run lòun ò ní fìyà fi jẹ́.
Ẹ máa gbọ́ ohun tọ́lọ́run sọ fún wa. Ó ní ma yaf'alullahu bí adhabikum in shakartum aw amantum. Kí ló fà á tí ń fìyà fi jẹ yín? Kí ló fà á tí ń fara fi ní yín? Lópin ìgbà tẹ́ ẹ bá ti gbọ́ràn, lópin ìgbà tẹ́ ẹ bá ti ń dúpẹ́, mo fún yín lówó, ẹ̀ ń ná sójú ọ̀nà tèmi. Mo fún yín nípò, ẹ fi ń dáàbò bo ojú ọ̀nà Ọlọ́run, ẹ máa fi gbógun ti Ọlọ́run, ẹ máa fi gbógun ti ẹ̀sìn Ọlọ́run, ẹ máa fi gbógun ti àwọn ẹni tí ń ṣe tọlọ́run. In shakartum aw amantum, tẹ́ ẹ bá ti gbà fẹ́mi Ọlọ́run, kò sí wàhálà kankan tí ń fi kàn yín. Náà ohun tọ́lọ́run sọ fún wa nínú ọ̀rọ̀ yìí nìyẹn. Náà ẹlẹ́ẹ̀kejì, ẹni tí bá wa ń dúpẹ́ fọ́lọ́run, irú èyí táwọn bàbá wa ń ṣe yìí àtàwọn ẹlòmíín náà, ẹ̀yàn ò ní ṣe eré kó gbé lọ́dọ̀ Ọlọ́run. Tẹ́ ẹ bá ti ń ṣe, owó yín ó máa pọ̀ sí ni. Ẹni tọ́lọ́run fún ní ọlá tí ń lo ọlá náà sójú ọ̀nà tọ́lọ́run, ọlá náà ó máa pọ̀ sí ni. Ẹni tí bá tọ́lọ́run fún lóore kan tí ń lò sójú ọ̀nà tọ́lọ́run, oore náà máa pọ̀ sí ni. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí kì í sọ̀rọ̀ tèmi, ọ̀rọ̀ Ọlọ́run ni. Ó ní la in shakartum la azidannakum. Tí ń bá ṣoore fún yín, tẹ́ ẹ bá ń dúpẹ́ fẹ́mi Ọlọ́run, oore yín yóò máa ṣe kí ni? Yóò máa pọ̀ sí ni, kò ní dínkù. Tó gbogbo ẹ̀yin tẹ́ ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ṣoore fún yín, ẹ̀ ń lò ó sójú ọ̀nà tọlọ́run, ẹ kú oríire. Ọlọ́run ní ládá tápá yóò ní ká, òun ó ṣe fún yín. Ládá tápá yóò ní ká, aljezilu ṣukur, ládá tí apá yóò ní ká, òun ó ṣe fún yín. Ẹ̀rí Ọlọ́run fúnra ẹ̀ náà ló sọ nínú Alukurani, ó ní wasanajizi shakirin, àwọn wasayajizi láhù shakirin, wasayajizi láhù shakirin. Gbogbo ẹ̀yin tọ́lọ́run ṣoore fún tẹ́ǹnà sójú ọ̀nà tọ́lọ́run, Ọlọ́run ṣàdéhùn o. Ó ní ẹ lọ sùn, ẹ lọ farabalẹ̀, ẹ má jàǹpátá, ládá ti wà nílẹ̀ fún yín. Tó bá dijọ́ ògbéèdè àlìkìyámọ̀, bí n bá kó jáde fún ẹ̀yin náà tún máa kábàámọ̀ wípé kí ni, kí ló dé tí n bá ti ṣe jù báyìí lọ. Now, ẹ wá rí ká máa dúpẹ́ fún Ọlọ́run yìí, ká máa dúpẹ́ fún Ọlọ́run, èèyàn máa rí ìyọ́nú Ọlọ́run látara abẹ ni. Ọlọ́run ó máa yọ́nú síyàn. Ẹgbọ́n tánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam tó sọ, ó ní inna Allaha la yarda anil abd. Ọlọ́run a máa yọ́nú sí ẹrú Ọlọ́run kan, an ya'kula akala, tọ́lọ́run bá fún lóúnjẹ, ó rọ́kà jẹ, ó rẹ́bà jẹ, ó rí ìrẹsì jẹ, àbí bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, tí ó wà dúpẹ́ fọ́lọ́run pé AlhamduliLlahi alladhi at'amani wa asqani. Mo dúpẹ́ fọ́lọ́run, ṣé mi tẹ́ ẹ̀rẹ́ lè jẹ? Ẹlòmíín wà, bó bá rẹ́bà jẹ, àbó rọ́kà jẹ, àbó rí ìrẹsì jẹ, báyà bá sọ wípé mo dúpẹ́ fọ́lọ́run lérí èyí tó rí jẹ yìí náà, yóò ní à, ṣé ohun táyé ń jẹ lèmi ń jẹ yìí? Dúpẹ́ fọ́lọ́run páwọn ẹlòmíín wà tí wọ́n ń wárò èyí tí wọ́n náà ń jẹ èyí tí wọ́n ò rí jẹ. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó wá sọ fún wa wípé gbogbo ẹni tó bá ti rí nǹkan jẹ láyé tó sì dúpẹ́ fún Ọlọ́run lórí ẹ̀, àbó rí nǹkan kan mu, omi, ó rómi mu, ó tutù kò tutù, ó rí mu. Àwọn èèyàn ń mu Coca-Cola, ìwọ rí gbàǹgbà mu. Ìwọ àwọn èèyàn ń mu Fanta, ìwọ rí bisáàpù ó rí mu, tó wá dúpẹ́ fún Ọlọ́run lérí ẹ̀, wọ́n tó bá dijọ́ ìgbéde àlìkìyámọ̀, Ọlọ́run ó fi hàn ẹ́ páyé pé ẹrú kan ni ẹ tó mọ̀ pẹ́ dún fún òun Ọlọ́run. Àwọn ọ̀nà tẹ́yàn ń gbà tẹ́yàn fi ń dúpẹ́ fún Ọlọ́run òun nìyẹn. Ọlá tí sì ń bẹ fún ẹni tí bá ń dúpẹ́ fún Ọlọ́run, òun náà ni ẹ ti gbọ́ yìí. Yóò rí ọnu Ọlọ́run, Ọlọ́run ò ní fìyà jẹ.
Ọkàn ẹ̀ ó balẹ̀ nítorí jọ́ gbé ìdí àlìkíámọ̀ wàhálà wà. Àwọn ẹnìkan wà tó ṣe pé nítorí pé tó bá dijọ́ gbé ìdí àlìkíámọ̀ oòrùn yóò sọ̀kalẹ̀ wá àtàrí wa. Àwọn èèyàn máa làágùn débi pé wọ́n ní òógùn ẹlòmíì yóò mì í dé kókónà ẹsẹ̀, ẹlòmíì yóò mì í dórúkú, òógùn tó bá làǹjọ́ náà nìyẹn. Ẹlòmíì yóò mì í dé dodo, kódà òógùn ẹlòmíì ni ó tẹ ẹlòmíì rì. Gbogbo ẹni tọ́lọ́run bá wá ṣoore fún tí ń fore náà fi dúpẹ́, yóò máa bẹ lẹ́ni ìfọ̀kànbalẹ̀, yóò máa bẹ nínú àwọn ẹni tó ṣe wípé yuzilluhullahu yawmal qiyamati yawma la zilla illa zilluhu. Tó bá dijọ́ gbé di àlìkìyámà, àwọn kan wà tọ́lọ́run ó ní ẹ̀yin ọwọ́ kọ́wọ́ ò ní kàn yín, ẹ máa lọ abẹ́ àga àláràṣe èmi Ọlọ́run kẹ́ ẹ máa lọ ṣe fàájì ńbẹ̀. Gbogbo ẹni tó bá mọ pẹ́ dún fọ́lọ́run yóò máa bẹ nínú àwọn ẹni tí a kà yìí. Náà báwo lèèyàn ṣe lè jí, báwo lèèyàn ṣe lè jẹ́ ọlọ́pẹ́ fún Ọlọ́run? Kí ni ìgbésẹ̀ téèyàn lè gbé tó máa fi mọ ọpẹ́ dún fún Ọlọ́run? Àkọ́kọ́ bẹ́ẹ̀, gbogbo ẹni tọ́lọ́run ṣoore fún, tá a wá pè sínú iṣẹ́ Ọlọ́run, tá a sì mọ̀ wípé ń bẹ lọ́dọ̀ ẹ̀ ó lè ṣe, tó kọ̀ pé òun ò ṣe, àwọn nǹkan tá a fẹ́ kà yìí ló dín sí. Gbogbo ìwọ tí o bá rí rẹ bẹ́ẹ̀, gbogbo ìwọ tó o bá rí rẹ bẹ́ẹ̀ pé olówó, olọ́lá, onípò, wọ́n wá ń pè ẹ́ wípé kó o dá sí tọlọ́hun, wọ́n ń pè ẹ́ wípé kó o ṣe rere, wọ́n ń pè ẹ́ kó o ṣiṣẹ́ ládá, tó o wá ń kọ̀, yá a lọ mọ̀ wípé àwọn nǹkan tá a fẹ́ kà yìí òun ló dín sí ẹ. Bó bá sì ti dín sí ẹ, ìyà Ọlọ́run lòún rawọ́ sí wípé máa bọ̀ wá fìyà fi jẹ mí nítorí pé ń gbọ́ràn. Nǹkan alákọ̀ọ́kọ́, gbogbo ẹni tọ́lọ́run bá ṣoore fún, gbogbo ẹni tọ́lọ́run bá ṣoore fún tí ò mọpẹ́ dún fọ́lọ́run, tí ò sì lo oore náà fi ṣe tọlọ́run, inú ohun tó dín sí taqwallah, kò bẹ̀rù Ọlọ́run, bóyá ló gbà wípé Ọlọ́run gan alára ń bẹ. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Gbogbo ẹni tí ò bá ti bẹ̀rù Ọlọ́run, gbogbo ẹni tí kì í bá kírun, irú wọn ẹ rí i pé ìrun wọn yìí sí, ẹ̀sìn wọn pàápàá kò dúró. Ẹ rí irú aláwọ̀n yẹn kò ní dúpẹ́ fún Ọlọ́run. Ẹ rí ẹ̀rí Ọlọ́run ó sọ fún wa nínú Àlùkùránì fi jẹ́rìí ọ̀rọ̀ tá a wí nígbà tánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam tó lọ ogun kan tí wọ́n ń pè ní ogun Badr. Ọlọ́run wá sọ fún wa wípé tẹ́ ẹ fi borí ogun o, ìrànlọ́wọ́ àwa Ọlọ́run ni, àwa la dúró tì yín. When is antum adilla, àwọn tọ̀hún pọ̀ jù yín lọ, mélòó lẹ jẹ́? Tòun ti bẹ́ẹ̀ náà ẹ borí wọn àbẹ́ ẹ borí wọn? Wọ́n ní àwọn borí ogun. Ìdáhùn tó bá rí bẹ́ẹ̀, kí ló mú yín borí ogun? Ìtakùlá, ìbẹ̀rù Ọlọ́run tẹ́ ẹ ní ni o. Ẹ̀rí bẹ́ẹ̀ bá níbẹ̀rù Ọlọ́run ni ẹ lè borí ogun náà. Ẹ bẹ̀rù Ọlọ́run kẹ́ ẹ sì máa dúpẹ́ fọlọ́run. Ẹ rí ohun tí ń ṣẹlẹ̀ ní Palestine àbí ìlú tí wọ́n ń pè ní Gaza. Àwọn Yahudi ọmọ ogun wọn 450 000 ni wọ́n. Àwọn ọmọ ogun mùsùlùmí almujahiduna fi sabilillah 40 000 ni wọ́n. Ẹ wo 400 000 lára 40 000. Àwọn 40 000 ní ń borí àwọn 400 000 lọ́wọ́lọ́wọ́ báyìí tí wọn ò tí mọ̀nà tí wọ́n gbà. Amú eléyìí wá kọ́mọ jẹ́ ròódùnú wípé gbogbo ẹni tó bá ti dúró ti Ọlọ́run, wa man yatawakkal ala Allahi fahuwa hasbuhu, gbogbo ẹni tó bá ti gbà pé Ọlọ́run ló lè ṣe nǹkan, Ọlọ́run ó dúró tì í náà ni. Wọ́n pa kísà kọ́dà nínú ìròyìn tá a gbọ́ kẹ́yìn ni wípé táwọn náà fẹnu ra wọn fi sọ ni wípé ọmọ ogun tàwọn tí àwọn Hamas ti pa báyìí ó ń jẹ́ 5,000, 5,000, táwọn èèyàn sì tún sọ wípé ó jù bẹ́ẹ̀ lọ. Gbogbo ohun tí wọ́n ti rí pa nínú àwọn ọmọ ogun Islam nísìn bóyá ló ti pé 20.
Kí ló mú wọn débẹ̀? Taqwallah, ìbẹ̀rù Ọlọ́run ni. Bá a bá ti níbẹ̀rù Ọlọ́run, a máa rí gbogbo ohun tí a fẹ́ ṣe. Naam, ẹlẹ́ẹ̀kejì, alqanaa. Ntọ́lọ́run bá ṣe fún ẹ kó tó ẹ. Bẹ́yàn ọba bọ́lọ́run bá ṣoore fún yàn tí ò bá tó yàn, wàláhì kò ní mọ ọpẹ́ dún fún Ọlọ́run. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní irda bima qasama Allahu lak, máa dúpẹ́ fọ́lọ́run lórí wọn bá ohun tọ́lọ́run ṣe fún ẹ. Takun a'badun nas, ọ wà nínú ẹni tí ó mọ Ọlọ́run sìn gán, ó sì máa wà nínú ẹni tí ó súnmọ́ Ọlọ́run. Nínú àwọn ohun tí ó lè mú yàn máa dúpẹ́ fún Ọlọ́run, àwọn náfìlà kan wà tí wọ́n ń pè ní sọláàtù dúhà. Bẹ́yàn bá ti ń yàn án, wọ́n ní yóò máa múyàn máa dúpẹ́ fún Ọlọ́run. Lára ẹ̀ náà ni sùdúdù ṣúkùr. Bọ́lọ́run bá ṣoore fún ẹ, bó tilẹ̀ wò ó kéré mọ́, wọ́n ní kó o sì lọ sùjádà, kó o sọ fún Ọlọ́run pé Alhamdulillah. Gbogbo ẹni tí bá ń ṣe báyìí, Ọlọ́run ó máa ràn án lọ́wọ́ láti fi máa dúpẹ́ fọ́lọ́run. Eléyìí ẹ fi kọ́ṣe ànábì wa, kò sí ohun tí wọ́n sọ fánábì láyé tó dùn mọ́ ànábì nínú tánàbì ò sùjádà fọ́lọ́run tí ó fi ń dúpẹ́ fún Ọlọ́run. Náà nínú àwọn ohun tó lè máa múyàn dúpẹ́ fún Ọlọ́run, àtàfákùr fi makhluqatillah, ẹ pé kéèyàn máa ronú sínú oore Ọlọ́run léríṣiríṣi. Ah, Ọlọ́run ló ṣe yìí, Ọlọ́run náà ló ṣe yìí. Bẹ́ẹ̀ ò bá mọnú rò, gẹ́gẹ́ bí òwe àwa náà, bẹ́rú bá mọnú rò yóò máa pẹ́ dún fún Ọlọ́run. Gbogbo ẹni tí bá ti wá ń ronú pọ́lọ́run ṣe nǹkan fún mi, bá a ti wà yìí, kẹ́yọ̀ wà kó Ọlọ́run ní faddalna ba'dakum ala ba'd darajat, agbó ọlá fún ẹnìkan ju ẹnìkan lọ. Tó èyí tọ́lọ́run bá wá ṣe fún ẹ, mọ́ dúpẹ́ lórí ìyẹn náà, torí pé ohun tọ́lọ́run ṣe fún wọn yìí kò ṣe fún ẹlòmíì. Bó o bá ti wá ń ronú débẹ̀, ó rí wípé ọmọ máa ọpẹ́ dún fún Ọlọ́run. Dúpẹ́ fọlọ́run lérí pé ó létí, dúpẹ́ fọlọ́run, ọmọ ronú sí pé Ọlọ́run fóun lójú. Ẹlòmíì ní ìyá aláya owó tí ò lójú, ẹlòmíì ní ìyá aláya owó àti gbọ́ràn ẹ̀ wàhálà ni. Kódà bàbá kan ń bẹ tá a gbọ́ tán, ó ní ìyá aláya owó, àmọ́ láti bí ọdún 2 kò róorun sùn. Ó wá bẹ Ọlọ́run pé Ọlọ́run, bó bá jẹ́ pé owó ni ò jẹ́ kí n róorun sùn, Ọlọ́run gbowó náà lọ́dọ̀ tòun. Ẹ rí i pé oore ni tá a gbọ́dọ̀ máa dúpẹ́ ní orí ẹ̀. Wọ́n ní kéèyàn máa dúpẹ́ gbogbo ẹni tó bá ṣoore fún ẹ, mú oore fún olóore. Mọ̀nsọ́nà aláka ma'rufan, gbogbo ẹni tó bá ṣoore fún ẹ, fàkáfí uhu, ẹ dá padà fún pẹ̀lú oore. Bẹ́ẹ̀ bá wá rí wọn tẹ́ fi dúpẹ́ fẹ́ni tọ̀hún, kó ṣàdúrà fún ẹni tọ̀hún títí yóò fi mọ̀ wípé a ọmọkùnrin mọ oore tí mo ṣe fún òun. Náà kí ló lè ràn yàn lọ́wọ́ tẹ́yìn ó fi mọ́ dúpẹ́ fọ́lọ́run? Ohun tó lè ràn yàn lọ́wọ́ jù jù, má wo ẹni tó ga jù ẹ́ lọ, ẹni tí wọ́n jù lọ òun ni kó máa wò. Bọ́ ọ bá ti ń wo ẹni tó ga jù ẹ́ lọ, wàláhì ò ní dúpẹ́ fọ́lọ́run. Bí ìgbà tọ́lọ́run ò ṣe nǹkan kan fún ẹ, bẹ́ẹ̀ náà ni yóò máa rí ní ojú ẹ. Bọ́ọ̀ pẹ̀lú gbogbo eléyìí tá a wí, Ọlọ́run jẹ́ kí ó ṣe wá láǹfààní. Ọpẹ́ ó ṣe pàtàkì lọ́dọ̀ Ọlọ́run. Yàtọ̀ sí kẹ́yàn máa sọ lẹ́nu pé Ọlọ́run mo dúpẹ́, gbogbo oore tọ́lọ́run bá ṣe fún ẹ. Bọ́lọ́run bá fún ẹ lójú, máa fi dúpẹ́, nǹkan rere ni kó máa fi wò. Bọ́lọ́run bá fún ẹ létí, nǹkan rere ni kó máa fi gbọ́. Bọ́lọ́run bá ní kó lè máa sọ̀rọ̀, ọ̀rọ̀ rere ni kó máa jáde lẹ́nu ẹ̀. Bọ́lọ́run bá fún ẹ lẹ́sẹ̀, ibi ire ni kó máa fẹsẹ̀ náà fi rìn lọ. Bọ́lọ́run bá fún ẹ lówó, máa ná sínú iṣẹ́ Ọlọ́run.
Eléyìí àpapọ̀ ẹ̀ òun là ń pè ní òun dúpẹ́ fún Ọlọ́run. Àwọn ohun tó sì lè ràn ẹ́ ọlá tó wá bẹ fún ká máa dúpẹ́ ó pọ̀. Òun náà ni pé kẹ́yìn orí ìyọ́nú Ọlọ́run, kó sì wá wọ àlìjánná onídẹ̀ra tó bá dijọ́ gbéǹde àlìkìyámà. Àwọn tó lè fún ẹ máa fi dúpẹ́ òun náà ni wípé takuwallah, kẹ́yìn máa bẹ̀rù Ọlọ́run, kẹ́yìn sì máa mọ̀ pé Ọlọ́run ṣoore fóun. Ohun tó lè wá ràn ẹ́ lọ́wọ́ jù ni wípé má wo ẹni tó ga jù ẹ́ lọ o, ẹni tí wọ́n jù lọ ni kí ọmọ wò. Èyí tá a gbọ́, Ọlọ́run jẹ́ ó ṣe wá láǹfààní. Ọlọ́run ò ní jẹ́ ó bá etí ọ̀tún wọlé kó bá tòsì jáde. Hada wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Ọlọ́run kó tún ṣọ́pàdé wa nígbà míì. Ṣeun.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.